Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ẹ máa bọ̀ lókè wà ká padà mọ́. Spicy. Mọ̀mí kú tọ́nu.
No, ẹ lè the sensitive kìíní ni nǹkan tẹ́ ń sọ yẹn, we need to be very careful torí ẹ̀ mọ àwọn tó ń stream So, aha.
Ẹ la ẹ mú ẹ yá ẹ ẹ.
So ìyẹn ò kàn wá. We need to just come back to our topic.
No, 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 àwọn mi sọ̀rọ̀.
Ó wà related, but ó wà sensitive, àwọn orúkọ tẹ́ ń darúkọ yẹn, we need to be very careful.
Àwọn obìnrin.
So bóyá Mommy Phoenix yẹn, Mommy Phoenix, we are talking about humanity, ẹ bá wa contribute and yes, sí topic yẹn. Though mo ti sọ̀rọ̀ síwájú, but ẹ̀ tí ì dé ní gbogbo gbà yẹn. And the whole thing is
Okay, that's why mi mọ nǹkan tẹ́ ti sọ.
Okay, mo lè sáré repeat ara mi díẹ̀.
Okay, mi ò bá ti sọ̀rọ̀.
Ẹ mo lè sáré repeat ara mi díẹ̀. So the whole issue about humanity is for us at least to be good to our fellow human beings. Bí a rere la máa ní sí ọmọlàkejì wa. Then gẹ́gẹ́ bí ènìyàn, nígbà míì a máa ṣẹra wa, kò sí ní. We will always make mistakes, we will argue, we fight, but based on humanity's sake, kéèyàn tètè apologize, kéèyàn dẹ̀ move on. Ẹni tó bá lè move on pẹ̀lú, fine, move on. Tó bá dẹ̀ jẹ́ pé òfin ìpẹ́ni yìí kì í ṣe ẹni téèyàn lè continue anything, then close the relationship and let everybody go in peace. Things we are really talking about. And ẹni tó bá fi pé nǹkan tóun ń ṣe lénìí tó ń lè ní ipa, especially negative, lórí òun gan fúnra àti future generation, kó try láti retrace steps ẹ̀ back. Kò gbogbo wa àgbàlagbà ní gbogbo wa, kò wọn lè wá sọ fún mi sí pé kí n tọwọ́ mi bọ inú iná, kémi náà ti ọwọ́ bọ ná ìwé, because èèyàn gbọ́dọ̀ rò ó lẹ́ẹ̀mejì. Nǹkan tó ní kí n ṣe yìí, kí ni impact ẹ̀ máa jẹ́ in the long run and in the short run? Kí ni impact ẹ̀ lórí ẹni tí wọ́n ní kí n parọ́ mọ́, lórí ẹni tí wọ́n ní kí n dúnrún mọ́? For instance, ẹ wo màmá Mohbad nísìn tó ń sọ pé àbàbá kan ló lọ mọ́ kìnìún kan, ó ní kí ló ṣẹlẹ̀ tó fi sọ bẹ́ẹ̀, ó náà ní kí n sọ bẹ́ẹ̀. Irú èèyàn wo ni wọ́n máa sọ pé kò sọ irú ọ̀rọ̀ heavyweight yẹn, tí ń ṣe pé wọ́n ń fi ìbọn sí ẹ lọ́pọlọ kó tó sọ, tí ń ṣe débi tó ti máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Imagine, look at, ṣé etí tó bá dẹ̀ gbọ́ àlọ́, kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa gbọ́ àbọ̀, you understand? So ẹ wo gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀, just for humanity's sake, or just for how can we make peace reign, how can we make the society a better place for ourselves? Ẹ wo irú, mo kàn ń imagine ìgbádùn tí Mohbad àti ìyàwó ẹ̀ ò bá máa gbádùn ní ìsìn, tó bá jẹ́ pé she is actually ó jẹ́ ọmọ dáadáa tó dẹ̀ cooperate, tó dẹ̀ try àti protect ọkọ ẹ̀. At that age, kọ́ ti nírú àdúró owó yẹn, they will just be enjoying and living fine. Wọn tiẹ̀ ní mọ ìlà poverty, wọn tiẹ̀ ní mòṣì.
Living fine, eh?
Wọn kọ̀ rọra máa jayé ara wọn lórí lókì, everything will be good and they will have the luxury of life. But ẹ wá wò ó ń sìn, àtowó àti everything, kò sí fọkànbalẹ̀, kò sí anything.
Kò sí Òun gan fúnra ẹ̀ gan tó rò pé bóyá kinní gan ṣọ́kàn tí ẹ balẹ̀ mọ́ ń sìn.
So we are talking about that, and I said, yes, like I said, gbogbo wa tá wà níbí, we all have one challenge or the other tá à ń face nílé, níbi iṣẹ́, ní anywhere, even with the children, our personal life. We should not give up the fight. We should continue trying to make it. We should continue to learn from our mistakes and to make sure we progress in life. We should not ever give up, because there are some people, they may have made mistake maybe in their first marriage or things like that. Ẹni tó ṣe mistake lálá kò mean pé kò ní rí a better home later in life. The main thing is learn from the mistake. What made you make that mistake? Farabalẹ̀ kó wá take your time to look for a better partner or somebody to relate with.
So those are the things we are trying to use to encourage ourselves this morning. So ṣó ti ẹ ti get the point yẹn mà?
Mo get yín, mo get yín.
So I also want to hear from your own perspective, ma.
Ẹ ṣé mà. Nǹkan tí tèmi kàn lè rí ni pé number one, wọ́n ní pé ìfẹ́ ni àkọjá òfin.
Yes, ma.
Ibi tí ìfẹ́ bá ti wà, kò ń sí rúdurùdu ń bẹ̀. That doesn't mean pé a perfect, that doesn't mean pé a lè ṣe mistake síra wa. Just like bẹ́ẹ̀ ṣe ti sọ, tí mistake bá wáyé, ká learn láti forgive, ká realize yìí pé èèyàn ni wá, a lè ṣe mistake. Then if tó bá jẹ́ irú mistake tí a lè continue, as in pé a settle, tó bá dẹ̀ jẹ́ pé kò ń ṣẹni tá lè settle pẹ̀lú ni, ká ti mọ̀ yìí pé kóníkálukú lọ in peace is better ju pé ká máa léra wa kiri pẹ̀lú nǹkan tí kò tó nǹkan. Ìyẹn tún ti dúró lẹ́gbẹ̀ẹ́ kan gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, which is tẹ́lòmíì ò mọ̀. But if tá bá lè nífẹ̀ẹ́ ara wa ni, it could have been better because a máa benefit ńbẹ̀. Bí mo ṣe sọ yí pé ìfẹ́ ni àkọjá òfin, téèyàn bá ní ìbẹ̀rù Ọlọ́run, òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Téèyàn bá ní ìbẹ̀rù Ọlọ́run, á jẹ́ kéèyàn lè wà careful of nǹkan téèyàn fẹ́ ṣe sí kejì ẹ̀. Mo máa ń sọ kinní kan tẹ́lẹ̀ ni mo ti máa ń fúnyàn ní second chance, mi ò ń ṣe mọ́. I will just let the person go. I want my peace of mind. Mi ò rojọ́, mi fẹ́ drama. But nǹkan tó yìí máa mú mi tí màá wá dúró in a level yìí pé àfi tí n bá retaliate, mo ò get ẹ̀, 'cause mi ò mọ ibi tí yẹn máa gbé mi dé. Maybe Ọlọ́run má yẹ kéèyàn gan farapa in the process yìí pé mú láti gbẹ̀san tí kò dẹ̀ wọ́ ọ̀tẹ̀. Àmọ́ bí ta fẹ́ dé, àmọ́ bí ta tún ti máa pàdé àwọn ọmọ la bí kalẹ̀. Anywhere làwọn náà lè dé, tó dẹ̀ tún jẹ́ pé wọ́n á tún bá àrọ́mọsọ́mọsọ́mọ bí ṣe tí gbogbo wa ṣe ń ṣe yìí, tá a ṣe pàdé yìí làwọn náà tún ṣe máa bára wọn pàdé tán tí ẹ mọ̀ bíyá àwọn parents wọn mọra tẹ́lẹ̀, tó máa di pé o mo rí ẹ pẹ̀lú lágbájá lánàá, má má jẹ́ ń rí ẹ bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn kinní yẹn ò tọ́. If tá bá ti ṣe dáadáa tẹ́lẹ̀, kò ní sí gbogbo wàhálà yẹn níwájú ẹnì kọ̀ọ̀kan wa. Moreover, mo máa ń wò ó ní kí la fẹ́ máa jà fún, mo ò get ẹ̀. But àwọn tó bá dẹ̀ ní misunderstanding, to learn how to settle it, kí peace kó reign, torí pé kò sí nǹkan téèyàn fẹ́ fi wàhálà yẹn ṣe, kò sí nǹkan tó máa dà fún yàn lẹ́yìn kó ṣe kíni, kó kóyàn síta, kò sọ̀yàn lórúkọ tó dáa. Mo ti sọ ń bí rí pé Ọlọ́run kó tètè fún wa ní justice. The little tá a mọ́ra wa yìí, à ń gbóhùn ara wa káàkiri all over the world, tí ò ṣẹlẹ̀ rí ńgbà kan. There's a lot tá lè benefit from pé amọ̀ra wa ń sìn, ká lè ṣe nǹkan míì kọ́lọ́run tètè fún wa ní justice. Mímọ̀ every one of us mọ́ra wa kó lè bí àwọn nǹkan tó dáa fún wa. Mo ti sọ rí lórí bíbá yìí, ká lè mú àwọn nǹkan míì ṣe. Ẹni tó bá tọ́ sí pé òkè bí a wò ó láàrin wa yìí pé bóyá ìrànlọ́wọ́ ló tọ́ sí àbí ó nídìí one help or the other, ká lè ràn án lọ́wọ́. Mo ti sọ ń bíbá yìí náà rí. Kọ́lọ́run kó gbà fún wa, kó má jẹ́ ká ṣe justice yẹn lásán, kó jẹ́ ká rí justice tá à ń fẹ́ yẹn, kó jẹ́ ká rí gbà, ká dẹ̀ tún lè padà sínú ara wa bá ṣe ń ṣe yìí láti bẹ̀rẹ̀ sí ní wá gbára wa níyànjú. Ẹni tó bá ní one or two things láti jẹ́ kí ìkíní àbí ìkejì kó mọ̀ yìí pé wọ̀ ilé ayé ò pin síbẹ̀ o, you might be going through one or two things o. That doesn't mean pé bó ṣe ó ń rosy ń bò míì náà. Ẹlò oníkálukú wa ló ní one or two things tí a ní láyìíká wa tó ń ṣẹlẹ̀. Ká lè encourage ara wa pé kò tán síbẹ̀ o, ká má ṣera wa léṣe, ká lè move on. Àwa la lè múnú ara wa dùn, kò sí anybody. Tá bá kàn sọ pé èèyàn kan ló fẹ́ múnú èèyàn dùn, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kò sẹ́ni tó lè múnú èèyàn dùn. Téèyàn bá fẹ́ ní peace of mind, kó má ṣàìsàn, kó wọ́n máa kó oògùn jẹ. Èèyàn ní number one tó lè make ara ẹ̀ happy.
When you can make yourself happy is when you can make others happy as well. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. So that's my own submission.
Spicy Gist, are you there? Ẹ ṣé ma, God bless you, ma.
And you too, ma.
I'm here. I'm here.
Okay, do you want to contribute to the topic about humanity?
Oh, you guys are talking about humanity.
Yeah.
Not for now. You can pick someone else.
All right.
Yeah.
Brown Sugar, are you there? Brown Sugar.
Wọ́n kí bá ṣùgbọ́n ti sùn.
Mama Kútọ́nù ńkọ́?
Mo lọ ó jọ bẹ́ẹ̀.
Kí ni Yorùbá humanity yẹn náà?
Akútọ́nu.
Ẹ jẹ́ ká fi Yorùbá ẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́. Kí ni Yorùbá humanity bóyá lè yá ẹlòmíì tí ò bá. Kí ni Yorùbá humanity?
Ẹ bọ́ tẹ́ nígbà tí àmì ò rò pé àwọn èèyàn wà ń bẹ̀ bí màmá Kútọ́nù busy right now.
Mo wà ń bí o, mò ń gbọ́ yín o.
Okay. À ń sọ̀rọ̀ yìí pé kẹ́ dá sí wa.
À ń sọ humanity.
Àwọn busy.
Kí ni mo fẹ́ dá sí?
Mo náà tí mò ń sọ nìyẹn.
Kí ni humanity ní
Kí lẹ fẹ́ kí n dá sí?
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o.
Yorùbá?
Ìjẹ́ ọmọ ènìyàn.
Ìfọmọ
Ìfọmọ ènìyàn ṣe.
Ìfọmọ ènìyàn ṣe. Báwo ló ṣe yẹ ká máa hùwà? Báwo ló ṣe yẹ ká máa hùwà síra wa? Báwo ló ṣe yẹ ká ṣe síra wa? Tó ti yé yín mà?
Ó yé mi, ó yé mi. Ah, ìwà re náà ló yẹ ká máa hù síra wa, ṣẹ́mọ̀ ìsín àti mara wa yìí náà ní.
Bẹ́ẹ̀ni.
Ó sì dáa. Tá bá rí pé a lè ṣe nǹkan kan fáwọn ẹni tí ò ní bẹ́ẹ̀, ọkọ lọ́hùn ṣáà ti fún wa ní justice. Tá bá ti rí justice, á wá pera wa jọ, á wá wò ó pé kí ló yẹ ká ṣe láti máa ran ara wa lọ́wọ́.
Lọ́wọ́.
Ṣé mọ̀, àwọn nǹkan wà nísìnyí tí àwọn òbí wa wọ́n wà nílé ńbẹ̀, wọ́n mọ̀ ẹ̀tọ́ wọn ń pé báyìí ló yẹ kí n ṣe, báyìí ni kò yẹ kí n ṣe. Tọ́lọ́run bá ti fún wa ní justice, á pera wa, á ti mara wa náà ní.
Ẹ ṣe gan-an.
When we talk about humanity, nígbà míì kò ń ṣe gbogbo ẹ̀ ló rely lórí owó. So a dẹ̀ lè sọ pé ó dìgbà tá a bá ṣe justice tó, ẹ má bínú, ká tó lè prove ara wa, ká lè hùwà bí ọmọlúàbí. Even within this justice, à ń sọ̀rọ̀ nípa generally báwo ló ṣe yẹ ká máa hùwà síra wa. So tá a bá ti mọ̀ ọ́ pé generally o, ibi tó yẹ kí n sòdodo, yẹ kí n sòdodo ń bẹ̀, kí no matter what enticement tàbí nǹkan kan tí wọ́n bá gbé wá, no matter all these things, no, even if pé ọmọ hate mi nítorí mo fẹ́ sòtítọ́ yìí, jẹ́ kí n sọ. Ẹ wo ìyá Mohbad tó ní à ṣe fẹ́ kán wá pa àwọn bó ṣe pọ̀ mọ́ òun. Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀. So ṣé ọmọ tí wọ́n wá pa yẹn kò lẹ́lẹ́dàá ni? Ṣọmọ yẹn ò lẹ́lẹ́dàá ni? Ìwọ ń protect ẹ̀mí titi ẹ, òun protect ẹ̀mí ẹlòmíì. Ṣé Ọlọ́run kọ́ ló lẹ̀mí wa lọ́wọ́ ni? Ṣé èèyàn lè protect ẹ̀mí ara ẹ̀ ṣá? Ṣé èèyàn lè protect ẹ̀mí ara ẹ̀ ṣá? Tọ́lọ́run bá lóhùn tí ó má dé nìyẹn, kò mà sẹ́ni tó má lè mú lọ́wọ́ dání kẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan lèèyàn dẹ̀ máa ṣe tó máa fi rẹ̀mí ara ẹ̀ padà. For the main sake pé gbogbo wa tá à ń pariwo lórí justice yìí, tá à ń ṣe one or two things, ṣé mọ̀ pé a lè má mọ iṣẹ́ àbí ọ̀nà tí Ọlọ́run máa fi gbà yọ sí wa nínú ìrìn àjò tiwa gan fúnra wa, pé a dúró lórí òótọ́, pé a jà fẹ́ ọmọ kan tí a mọ̀ rí, Pé àti ẹ̀ dúró ta iṣẹ́, ta ló mọ ibi tọ́lọ́run ti máa gbàyọ fún wa? Ta ló mọ ogun tọ́lọ́run máa fi ṣẹ́nu ayé wa? Ta ló mọ ọ̀nà? Ta ló mọ ilẹ̀kùn tọ́lọ́run máa fi ṣí fún wa? So this, for the mere cause tá a ti ẹ̀ ń ṣe, standing on the truth itself, ìyẹn gan lásán, iṣẹ́ tí Ọlọ́run ní ká máa ṣe. Bẹ́ẹ̀ ṣe sọ ẹ ní Bíbélì náà sọ pé ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. Nǹkan tí mi bá fẹ́ kí mummy Phoenix ṣe sí mi, nǹkan tí mi bá fẹ́ kí wọ́n ṣe sí mi, gbọ́dọ̀ ṣe sí wọn. Nǹkan tí mi bá ti fẹ́ kí the music ṣe fún mi, mi ò gbọ́dọ̀ ṣe é sí. Mi ò lè wá sọ pé mo ṣe búburú sí the music ń sì kí n máa expect pé kó gbà mọ́ra, kó kí n dijú, kí n sọjú nù pé òun ló dẹ̀ mọ̀, mo ti ṣe, mo ti ṣe nìyẹn. No. Ilé ayé yìí ṣe rí is Ọlọ́run jẹ́ ti wá ṣe gbogbo ẹ̀ ti wá di global village nísìn. Mi mọ ibi tí mummy Phoenix ń gbé, mi mọ ibi tí Ìyákútọ̀nù ń sìn sẹ́mọ̀ the music nìyẹn. Ó ní àmọ́ ibi tó ní kálukú ara wa ń gbé, but we are here relating as a family, we are here discussing as a family. Àwọn àìmọye ìgbà tó jẹ́ pé màá farabalẹ̀, màá máa listen, màá máa pick àwọn points, because èmi gbogbo wa là ń learn lọ́jọ́, kò sẹ́ni tó mọ̀ tán.
No.
Kò sẹ́ni tó èèyàn máa, ah, ẹ̀dẹ̀ wo bí máa yín ṣe reason o, ẹ̀dẹ̀ wo bí ẹni ṣe gbé àgbékalẹ̀ ọ̀rọ̀, all these things à ń kọ́ láti ara wa ni.
Ara wa.
So we are more like a family. So at times it's not even the issue of ẹnìkan ní ìdí owó. At times ó lè rí bẹ́ẹ̀, but for the mere fact pé èèyàn mọ̀ pé, ah, tí má tiẹ̀ wá sórí platform yìí, àwọn kan tó máa ń sọ, ó máa ń wà calming, ọgbọ́n pọ̀ ń bẹ̀, màá tún ráwọn èèyàn bá rẹ́rìn-ín bá it, that's enough. Ó mú depression kúrò láyé ẹlòmíì. That on itself, ó jẹ́ kẹ́lòmíì feel belong, pé òun belong síbì kan. You understand what is the belonging? Ó jẹ́ kí wọ́n feel pé, ah, respect wà ń bẹ̀rẹ̀ tó bá tẹ̀ lọ síbẹ̀. This platform, bó ṣe ń ṣe ń bẹ̀ yẹn, ó bá mi lẹ́jẹ̀ mu, kò sí èpè, kò sáriwo, kò sí kinní kan. I'm free to express myself. Ṣé mo pé expression of yourself gan pàápàá, kì í ṣe gbogbo èèyàn ló lè express ara ẹ̀, but for the mere fact that you give them the platform for them to talk, you have given them, ẹ lè fi pé ẹ̀ṣẹ̀bá ni kó sọ̀rọ̀ ni, ṣèbá kọ̀ ni kó contribute ni. No, ẹlòmíì, you have just helped that person to be able to achieve a goal in that person's life. Ẹlòmíì ò lè sọ̀rọ̀ sí public, but little little, gradually gradually, tó bá ń contribute, tọ́wọ̀n yàn appreciate the contribution, ẹ ti ń improve life ẹnìyẹn personally.
Bẹ́ẹ̀.
Because on the platform, ó ti ó express ara ẹ̀, ó dẹ̀ rí báwọn èèyàn ṣe appreciate nǹkan, then you can give feedback, you can correct with love, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni. So with that, you will attract good-minded people. Like now sì, kò sẹ́ni tó mọṣẹ́ tí mò ń ṣe, so mo lè dé bí nsì kí n sọ pé, "Ah, ẹ má bínú, business tí mò ń ṣe lélẹ̀," kọ́lọ́n dẹ̀ ti bẹ̀ sọ pé kí n rí client àbí somebody to help, things like that. So ṣe àwọn pé ó ti yàtọ̀ sí pé I just need money. It can come in different dimension. It can come in different ways. So that is, when we are looking, ah, let me give people my platform to express themselves. You yourself, you have done a great job, which you may not even know. The only thing is make sure you, I like it, just control your platform so that it is not a toxic platform. Don't let this platform be an abusive or toxic one. Ẹni tí ò bá ti lè contribute in a positive way, wọ́n máa ń pè kíní kan ní positive criticism, àbí kí ni wọ́n máa ń pè? Mo lè criticize thought yín, but in a positive way. Àmọ́ ah, mummy, nǹkan tẹ̀lé sọ yẹn, ó bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀nà ọ̀tọ̀ ni mo rí sí o, àbẹ́ èrò báyìí ni ẹ̀ kílẹ̀ sí ìgbésí báyìí. It's not that I'm totally accepting with her, but I'm trying to let her know pé maybe we can look at it from another perspective.
Perspective.
Ìyẹn ò mean pé mo wá castigate wọn, ìyẹn ò mean pé mo bú wọn, ìyẹn ò mean pé mo talk down on her, because àìmọye èèyàn tó wà níbí ìgbà tó jẹ́ pé àwọn ìyá àgbàlagbà ní téèyàn gbọ́dọ̀ disrespect, but we are all learning, we are all one family. So Humanity is a ẹlòmíì lè dé sí kó sọ pé, ah, òun máa ní opportunity níbí báyìí nìsín, òun ní opportunity àbọ̀ òun ní information, who knows?
Every day.
So let us see ourselves As one big family. Maybe that would be a better way to say it. And also, let us see how we can embrace ourselves irrespective of tribe or ethnic group. Ẹ wo ìyá Kútọ́nù nísìn, odidi odidi ìyá àgbàlagbà tó tún wá jẹ́ pé from another country, tó tún mọ orin ọmọ tá à ń sọ tó mọ̀ ọ́. It's interest ni. You can decide to say that pé kì í ṣe ọmọ ìlú Nàìjíríà. You can decide to say that ẹ wò bí ìyá ìṣe ń ṣe, kò sí tó kàn mí. No, ẹni tó bá ti nínú re, ó ti nínú re ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ti ní pure mind, tọ́lọ́run bá ti fún ní inú, ó ti ní nìyẹn. So like Méjì ti say, so ẹ jẹ́ ká maintain sanity platform yìí. Let's make ourselves happy. Let's teach ourselves different things and let's just contribute to our life. Ṣe pé ká wá dé platform tó jẹ́ pé ìwọ̀n kìíní kan ètò ìjà gbogbo ẹ̀sọ̀. So thank you, thank you so much.
Ah, ẹ ṣé gan-an. Mo dey appreciate everybody náà tó ń support. I appreciate you all. Tí ó bá sẹ́yìn kò sí mi. Mo really appreciate everyone.
And part of nǹkan tó ń sọ yẹn wípé coming to the platform, pé sometimes kó má rí lójú èèyàn like pé bóyá èèyàn disrespect èèyàn or something. Meanwhile, we're learning from each other. Just like she said, we're learning from each other. And like I said too, pé èèyàn ló lè múnú ara ẹ̀ dùn. Part of pé èèyàn lè múnú ara èèyàn dùn ní coming to the platform to share thought ẹ̀, to learn from the topic tó on ground by listening to learn from others, out of nǹkan tí wọ́n ń sọ is part of it.
Others.
Even sometimes èèyàn lè má tiẹ̀ tí share thought ẹ̀, but at the end of the day kó lọ realize from whatever tí anybody tó ń sọ̀rọ̀ tó mú wá, nǹkan tó ní tó mú wá, kó dẹ̀ ti máa rí answer sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí. Bí a kò fẹ́ share ẹ̀, ó ń tì í lójú, but the moment tá bá ti wá síbí, ara part of pé èèyàn múnú ara èèyàn dùn nìyẹn. Not just like, okay, wọ́n ṣe one or two things níbẹ̀, let me just go there jàre, kí n lọ chill. No, kò sí mi, èèyàn máa learn ṣáá ni, èèyàn máa learn ṣáá ni from one person and the other. And by learning from others, it helps. Yeah, it helps. Nínú ẹ̀ náà ló máa di pé òkè àti wá di family, tá a máa ní topic tá a máa mú wá, ta ní bá ṣe fẹ́ sọ, báwo la ṣe rò pé ẹni tó ní ọ̀rọ̀ yẹn, báwo la ṣe wò ó pé ó lè òǹkálukú á ní àgbékalẹ̀ títí ẹ̀ bó ṣe fẹ́ tó ń tọ̀ ń sọ́nà wípé bẹ́ẹ̀ kó gbà báyìí, kó gbà báyìí, tó dẹ̀ máa jẹ́ nǹkan tó yẹ pé at the end of the day èèyàn máa padà give thanks, tá a dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ o. It's part of it. Learning how to encourage others, learning how to change ara èèyàn gan out of pé ìṣe téèyàn ṣe ń báyàn sọ̀rọ̀ tí ò ní ní pé èèyàn ń disrespect èèyàn nínú, tó máa ní that positive side tí ẹni yẹn máa ti wò ó pé irú ẹni yìí, èèyàn téèyàn ń fara tì, èèyàn téèyàn lè mọ̀ dáadáa síwájú sí ni and everything. And that's how we get to know each other dáadáa. Just like bí àwọn mummy yẹn ṣe sọ yìí pé none of us ló mọlé ara wa, which is true, but one thing will lead to other tó yẹ pé at the end of the day a máa mọ́ra wa dáadáa. Ìwà dáadáa òun lẹ̀ṣọ́ ènìyàn. Tí gbogbo kinní yẹn bá ti ń wà ńbẹ̀, if there is other parts tó yẹ pé a ti níbì kan tá a máa fi ń ṣe mistake, èèyàn lè correct ẹ̀ out of conversation tá a ní, topic tá a mú sílẹ̀, examples tó ní kálukú mú wá, bá ṣe ń try láti encourage ara wa.
Èèyàn á lè mú bẹ́ẹ̀ láti tún fi ṣe nǹkan tó fẹ́ ṣe. There's a lot of people out there tó yẹ pé they're going through a lot, tọ́n tiẹ̀ wá sórí app yìí, but one day, one way or the other, ọjọ́ kọ̀ọ̀kan a máa rẹ́ni téyẹn tó máa wá, tó kàn máa ṣeré wá. One way or the other, ó kàn mọ̀ pé jẹ́ kí n open app yẹn, kí n tẹ̀lé wo nǹkan tó ń ṣe ń bẹ̀, tóun náà tó máa gain. Family yẹn á wá máa grow, á máa grow. Ọkàn èèyàn á balẹ̀ sí èèyàn láti lè sọ pé ẹni yìí, ó dàbí pé spirit mi máa rọ̀ mọ́ láti lè tẹ̀lé. But eléyìí tó jù tí mò ń gbàdúrà òun ni ìfẹ́, torí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa yí pé tí ẹ̀yin bá wà níbì kan, ibikíbi, lábẹ́ ohunkóhun tó wù kán lè máa ṣe ń bẹ̀, ó ní tí ẹ̀yin bá fi ṣe àkíyèsí sí ohunkóhun tẹ́ lè mọ̀ nínú yín pé, ah, ọmọ Ọlọ́run ò yẹ kó ṣe báyìí náà, ó ní kẹ́yìn kẹ́ tó realize ẹ̀, ó lóun ti kúrò ńbẹ̀. Ó ní kẹ́ tẹ̀síwájú. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní kẹ́yìn kẹ́ tó, ó ní kẹ́ tẹ̀síwájú. Tí Ọlọ́run bá sọ fún wa bẹ́ẹ̀ yẹn, mélòó mélòó ni àwa tá wa jẹ́ ènìyàn? Láti ibẹ̀ lọ, èèyàn á mọ ibi tí ó fẹ́ ṣe kíni, tó fẹ́ gbé ẹsẹ̀ sí. Ọlọ́run má yẹ ká dààmú, Ọlọ́run má yẹ ká ṣẹ̀ṣẹ̀ gbé, Ọlọ́run má yẹ ká wà níbi tá a ti máa sọ̀rọ̀ sọ tó máa mú ọ̀rọ̀ wa lọ́wọ́, ẹni tó máa pretend pé òun forgive wa tí ò dẹ̀ forgive wa. Gbogbo nǹkan báyìí la máa learn láàrin ara wa àti ṣàforíjì fún kejì wa, ká gbàgbé nǹkan tí ò yẹ kó ká jẹ́ kó expand mọ́ wa lọ́wọ́, ká wá máa fà á, ká máa gbà á bí ẹni gbàgbọ́ ọtí, nǹkan tí ò yẹ kó di wàhálà, cause mímọ̀ èèyàn méjì, ó ní oore ọ̀fẹ́ Ọlọ́run nínú. If tí Ọlọ́run ò bá mọ̀ sí, kò ní fi àyè yẹn sílẹ̀. Ẹ wo justice for Mohbad, ẹ wo bí family yẹn ṣe big tó all over the world right now, that we get to meet one another from another country lórí social media just like that. Èmi mọ̀ yìí pé Ọlọ́run ní ìfẹ́ sí, Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ bọ̀. Èrè ìpàdé tí Ọlọ́run máa ń fi àyè sílẹ̀ láti jẹ́ kí ènìyàn pàdé, ẹlòmíì ò kì í fi ara balẹ̀ nítorí bóyá ìbínú àbíjù. Kò sẹ́ni kankan nínú wa tí ò ń bínú o. Àpò ìbínú oníkálukú wa ló yàtọ̀. Láti lè jẹ́ kí mímọ̀ yẹn kó materialize, kí oore yẹn kó jáde, a kì í fi ara balẹ̀ tó. Láti paṣẹ àwọn nǹkan báyìí, pẹ̀lú ìṣe tá a ṣe ń sọ̀rọ̀, ẹ̀kọ́ tá a gbé sílẹ̀, topic wa, a máa learn, a dẹ̀ máa ṣàtúnṣe, because ìpàdé èèyàn méjì, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run mọ̀ sí. Maybe last year, maybe early last year or middle or bóyá late last year, nobody ló mọ̀ pé a máa débi tá a wà yìí. Ọ̀rọ̀ Ọlọ́run mọ ibi tá à ń lọ, ó mọ̀ ṣáájú ju báwa ṣe mọ̀ lọ. Kí àárín àwa ènìyàn, ìfẹ́ tí Ọlọ́run fi mú wa pàdé, torí Ọlọ́run ò ṣe mistake láti mú yàn pàdé. Ìwà ẹ̀dá ni ò jẹ́ kí oore tí Ọlọ́run ṣe sí àárín yẹn kó farahàn. Ẹlòmíràn á máa wò ó pé tẹ̀ ti sún mi, wọ́n dẹ̀ ní ó máa dáa fún mi o, wọ́n dẹ̀ ní báyìí ni mo máa jẹ́, wọ́n dẹ̀ ní mo máa pàdé olóore bọ̀. Kò ní mọ̀ pé àwọn ìwà kéékèèké kan wà tí ò ronú sí pé òun ló ń dí ire yẹn lọ́wọ́. Àwa máa kọ̀ sí àwọn unnecessary nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀. So tí Ọlọ́run bá mú èèyàn méjì mọ́ra, Ọlọ́run ní ìdí pàtàkì tó fi fi àyè yẹn sílẹ̀ kan mọ́ra. Àwa ẹ̀dá ni ò kì í ní sùúrù tó kí oore yẹn kó materialize kó tó di pé wàhálà máa dé. Kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ṣe, ká má ṣì sọ, ká má ṣì mú, ká má ṣì jẹ, ká má ṣẹ̀ṣẹ̀ gbé, ká má ṣì lẹ̀tẹ̀, kórí wa má gbàbọ̀dì. Wákàtí tá à ń mọra wa náà síwájú sí, kórí ọ̀fẹ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run kó dúró lórí wa, kí Ọlọ́run kó rọ̀gbà yí gbogbo wa ká, ká má jẹ́ eléṣù lẹ́yìn ara wa, ká má jẹ́ eléṣù lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan. Yálẹ̀ èyí tá a ti mọ̀ ń sìn tó ti wà láàrin wa, àbẹ́ èyí tó ń padà bọ̀ tá a máa padà wá mọ́ra, a ní jẹ́ eléṣù lẹ́yìn ara wa. Á mọ́ra wa ní ti dáadáa, tó jẹ́ pé lágbára Ọlọ́run, a tún lè padà tún jókòó ní physical, tá a máa ní nǹkan rí bára wa ṣe lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àwọn ẹlòmíín wà láwùjọ wa, bóyá ọmọ ló ń dà wọ́n láàmú, tó dẹ̀ jẹ́ pé èèyàn wà láàrin wa, Tó yẹ pé easy buy ní nǹkan tó máa sọ, tó dẹ̀ yẹ pé gbogbo problem yẹn máa solve. Èèyàn láṣọ èèyàn o, èèyàn láṣọ èèyàn. But téèyàn ò bá ní, ah, ó ní agbára díẹ̀. Ọlọ́run dá wa, ó dẹ̀ dá gbogbo nǹkan tó dára sílé ayé ni. Ó ní ká wá jọrọ̀ ẹ̀, ó ní ká bí sí ká rẹ̀ sí. Ṣé a fẹ́ sọ pé a gbọ́n jùlọ ni? A gbọ́n jùlọ. A gbọ́n jùlọ. Àwọn òyìnbó máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní when you don't look for trouble, you don't get in trouble. Ṣé you understand? Mo practice ẹ̀, mo dẹ̀ rí i pé nǹkan tó ń sọ ó make sense. Because nígbà míì ẹlòmíì á sọ pé bí sápò òun ṣe pọ̀ tó àbí bí sápò òun ṣe kéré tó. Yeah, it's true. But ó depend lé ìwà, character ó ní agbára gan. Tí èèyàn bá lè control ara ẹ̀ lábẹ́ bó ti wù kó rí, eléyìí tó kù, ọpẹ́ lèèyàn máa fi dú. Kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ kó bá wa tú ìwà wa ṣe. Ó lè jẹ́ ìgbésẹ̀ kan lẹ́nìkan wá tí ò mọ ṣe bí ó ṣe fẹ́ rìn. Ó lè jẹ́ iṣẹ́ lẹlòmíì wá tí ò mọ bó ṣe fẹ́ rí. But tí a bá dúró bí eléyìí, àtàwọn tó ń bọ̀ àtàwọn tó sì ti wà ń bẹ̀ tó ì máa dé, tó ń parapọ̀ tá a jọ mọ́ra wa bí eléyìí, easily we can help each other. Everything kọ́ lówó, everything kọ́ lówó. Oore míì wà tó ju owó lọ. Téèyàn ò ní fún ẹ ní 10 kọ́bọ̀ báyìí lọ́wọ́, but tó máa gba nǹkan tó ju millions lọ́wọ́ ẹ̀. Kọ́lọ́run kó fún wa ní ẹ̀mí sùúrù, ẹ̀mí tí kì í ja oore inú ayé ẹ̀ níyàn.
Àmín.
Torí ẹ̀mí tó bá ti ń ja orí ayé èèyàn níyàn, ó ń da ìrìn àjò ayé èèyàn rú ni. Kò fẹ́ jẹ́ kéèyàn rí nǹkan kan mú nínú ayé yẹn. At the end of the day, nínú ẹ̀ la ti ń ráwọn tá wò títí títí tá sún wọn tá ti wò yí pé báwo mo ti fẹ́ ṣe, ọ̀nà wo mo fẹ́ gbégbà, wọ́n para wọn. Wọ́n para wọn. Táwa fúnra wa dẹ̀ ti mọ̀ pé ẹ̀dá méjì ló wà nílé ayé, ẹ̀dá tó nírètí àti ẹ̀dá tí ò nírètí làwọn tọ́lọ́run dá sílé ayé. Torí ẹni tí ò nírètí, wọn ò ń ronú jìnnà kan tó rí ánsà fún nǹkan tó fẹ́ ṣe tó dẹ̀ máa bọ́ sí jàǹbá. Bọ̀rẹ̀dá tó nírètí á ní ìfọkàntọ́, ìgbáralé nínú Ọlọ́run tó ní agbára pé yes, everything máa wà okay. Ṣe bọ́lọ́run ló sọ fún mi pé òun dá gbogbo ohun dáradára nílé ayé pé kí n wá jọrọ̀ ẹ̀? Ṣe bóun ló sọ yí pé kí n máa bí sí, kí n máa rẹ̀ sí? Kí ni mo wá tí ì ṣe tí mi tí ì débi kankan? Kí ló ṣẹlẹ̀? Òun kan náà ló tún promise mi lọ́jọ́ orí tó tún gùn wípé òun ò ní jẹ́ ká dààmú, ò ní jẹ́ ká ṣẹ́kù. So Ọlọ́run yẹn mọ̀ ibi tí ibi gbá ti fẹ́ wá. Èèyàn fúnra ẹ̀ ló máa fẹ̀mí ẹ̀dá padà pé inú kò ń ṣe tèmi, máa prosper nílé ayé iṣẹ́, máa ṣoríire, máa gbẹ́sẹ̀ dáadáa, máa jẹ́ èèyàn, máa jẹ, máa mu, máa ná, máa lò, nítorí pé Ọlọ́run ti ṣe. Ó dẹ̀ ní gbogbo riches yẹn lọ́wọ́ tó fẹ́ pàwá la ní, kò sẹ́lòmíì tó fẹ́ fún ju àwa lọ. Kọ́lọ́run kó ṣàánú fún wa, kó kọ́ wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye tá a máa fi rìnrìn àjò, tá a máa fi tẹ̀síwájú, tá à ní kọsẹ̀, tá à ní ṣera wa. Tó yẹ pé tá a bá tiẹ̀ ṣera wa pàápàá, bẹ́ẹ̀ ara wa gúnra wa, ìfẹ́ tá ní, ìfẹ́ Ọlọ́run tó fi kọ́ wa ta ní síbẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ta ní tó wà ń bẹ̀, á jẹ́ pé easily báyìí la máa yanjú ẹ̀, tó dẹ̀ máa lọ, ó dẹ̀ máa tán síbẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Tẹ́lómi bá tún fẹ́ sọ nǹkan mi.
Ẹ ṣé gan ni ma, God bless you ma. Ọgbọ́n ò ní tán o, agbára Ọlọ́run.
Amen, ma.
More wisdom to you ma, in Jesus' name.
Àmín, ma.
Yeah, I was just thinking maybe I will suggest something to the music.
Thank you, ma.
The music.
All right, ma.
The music ṣe wà ń bẹ̀ yẹn. Hello?
Bẹ́ẹ̀ni ma, mo ń gbọ́ yín ma.
The music.
Okay, ṣe ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni ma, mo ń gbọ́ yín ma.
Okay, mo fẹ́ ṣẹ́rí.
Hello, ṣé ẹ gbọ́ mi ni?
Mo ń gbọ́ yín. Mo ti ń gbọ́ yín báyìí. So it's just a suggestion.
Let's see how we can brand your platform. You understand? So that at any point in time, anybody tó bá wá, either regular members or anybody tó kọ̀ log in sórí platform, á rí this place as a place to stay and a place to learn and a place to contribute. Kò di dandan ká pé 1 million. But mi believe pé gradually, gradually, people would, àwọn èèyàn náà, they are looking for a positive environment to stay. So now, I also want to say, if you would once in a while give us opportunity or people opportunity to talk about what they are doing or their business or their services. It will also help people. Maybe a particular day, so a ti mọ̀ nínú schedule wa pé okay o, so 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 day, this time o, you can come and talk about your service or your product or what you are doing, nǹkan tó ṣáà ń ṣe tó fi ń pawó, come and publicize it and things like that. Ṣé mo àwọn èèyàn á tún wà, how will I call it? Inú àwọn èèyàn náà á tún dùn pé at least ẹ̀ ń support wọn because it's free publicity, ẹ̀ tún support wọn aside pé kíní, you are also supporting their financial
Life.
Life, thank you, financial life, thank you. So àwọn kìíní ẹ̀ jẹ́ ká then another thing ni pé one thing I've realized is that bá a ṣe ń dàgbà sí, we tend not to play. Àgbàlagbà, we at times we know that life is, as adults, we have a whole lot of things to juggle together, children, family, business, everything, but we need a place at times where we can just relax, enjoy, laugh. Laugh, even if it is comedy, people can come up and crack jokes. Let us just relax and calm our nerves. Kínú wa tiẹ̀ dùn kọ́kọ́ kéèyàn bá rẹ́rìn-ín, ẹ wò ó hẹn. Let's say a play time, a play time. Kò sẹ́ni tí ò like eré o, kò sí. Kò bá kò sí, ọmọdé ni gbogbo wa. We all have that child attitude in us, but we may not have the environment to display it.
Of course.
But gbogbo wa la ní childish attitude. We all want to be a child at some point in time. Yeah. Oh, let us just come back to our normal self. Ẹ jọ̀ọ́, Nàìjíríà ò rẹ́rìn-ín, ìgboro ò rẹ́rìn-ín, but at least let us try to create that platform for ourselves where we know that no, ah, I'm going to have a nice playtime today, things like that. Yeah. So ẹ wo, kò easy, kò easy.
At all.
And a lot of people are bottling up a lot of things. I'm not saying come here to talk about your family story, but at least when you come and play, when you listen to different people, chat about funny stuff, you will just enjoy life and bí ẹni tó lọ, àwọn comedy house, that ẹ lè play ẹ̀gan fún wa ká rẹ́rìn. You can play it even for us and let us laugh and just comment on it and just let's just say comment. You understand what I mean? So Yeah.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni.
It will really help our mental state because ọ̀rọ̀ justice gbà gbà
Okay,
Ah, Ọlọ́run.
Okay, Friday, Saturday, Sunday, a máa fi yẹn a lè ṣe program ní mo fẹ́ wo bí wọ́n ẹ̀ ṣe náà.
A ṣì lè ẹ ṣì lè ẹ ṣì lè rò ó.
Friday, Saturday, Sunday.
Let's hear other people's opinion about it.
No,
Ìfẹ́ sọ náà nìyẹn.
Mummy, kí lẹ rí sí?
Yes, a lè bá àwọn olórin.
Mo ní nǹkan tí mo ìfẹ́ sọ nìyẹn pé kó think about it. Ọjọ́ tó bá mọ̀ pé ó máa wà okay tó yẹ pé a lè máa fi cool off.
Kó lọ bẹ́ẹ̀ ni, yeah. No, tabajọ sọ náà, tabajọ fikùnlukùn náà kò bad.
Kò sí wàhálà, Ọlọ́run á ṣe.
Bóyá Friday, Saturday.
Another thing The music. The music.
Okay, ma,
Another thing tí mo fẹ́ kẹ́ tún ṣe. Another, ẹ má bínú, it's not by force, but it's just a suggestion.
No, ma, no, Bẹ́ẹ̀ni, ah, no, bẹ́ẹ̀ni.
It's just a suggestion. Ṣẹ́rí
Suggestion náà, ó dẹ̀ lè jẹ́ nǹkan tó máa work ni.
Mi fẹ́ sọ bíi pé mo fẹ́ enforce àbí pé mo fẹ́ force wọn.
No, anything, anything.
No.
Èmi máa like kí n máa gbọ́ new idea.
At least we can bring suggestion now.
Yes, na yes.
Terry, One of these days, ẹ plan it out dáadáa, ẹ plan it out. Ẹ invite àwọn True Justice host wá sórí platform yìí.
Okay.
All of them should come. Your ríro Latisne Comfy, kí gbogbo wọn wà lórí panel. Let us just crack jokes with them. Ah, Comfy máa ń ṣe báyìí. Latisne, Latisne once said, ṣé mo let us try to bring them. It will bring that unity back to justice.
Back and laugh.
Yes. Ó lè má pẹ́ o, because àwọn náà fẹ́ lọ sí platform wọn. Ó lè má pẹ́. Even if it's just one hour, ẹ ti brief wọn ahead pé this particular day, all of you, please, I want you to honour this invitation. Just come, we just want to appreciate you. Ẹ kàn pé gbogbo wọn wá, at least one, two, three, four, five, six, seven, eight, eight ló lè wà lórí panel yìí. Mi mọ̀ bóyá ẹ tún lè enlarge. Let all of them come. Eléyìí tí a bá sọ pé eléyìí bú mi, tọ̀hún bú mi, no, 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 let us just come and just make jest, laugh and just I want you to be the source of that unity for all the true justice seekers, especially the host. I want it to come from you.
No, not Anthony, no, not Anthony.
So bring all of them together on one day and we just, if they will choose, okay, what is your own best mobile song? Ẹ jẹ́ ká jó sí. Let people just feel as a way of appreciating and bringing them together. So in case tí wọ́n bá tiẹ̀ ní ìkùnsínú síra wọn, á tún máa help àti jẹ́ kí kíní ẹ̀ máa kúrò lọ́kàn wọn in one way or the other.
Good idea. Yeah. Yes, thank you. Yes. Ẹ ṣé gan-an. Yes, ẹ ṣé gan-an.
You are welcome.
Ẹ máa yà máa ṣiṣẹ́ lórí ẹ̀wọ̀n. Yeah, ẹ ṣe máa ṣiṣẹ́ lórí ẹ̀wọ̀n. Yà ẹ̀rùn tí àwọn iṣẹ́ yẹn ẹ̀rùn tá a máa sọ̀kọ́ tá à ń ṣe, èmi rò pé ká fi yẹn síbi Monday. Ní pé every Monday ẹ̀ kálukú máa wá advertise iṣẹ́ ẹ̀, ó máa ó yẹ bẹ́ẹ̀ ni.
Iṣẹ́.
A dẹ̀ tún máa fáwọn èèyàn míì tó bá ní bí business idea náà, àti wọ́n máa fún wọn ní chance ní ọjọ́ Monday yẹn náà káwọn náà sọ̀rọ̀ nípa business téèyàn lè ṣe oyè.
That's good.
Yeah. Èèyàn máa gbá àwọn different guests wa.
Guest wa.
Bí àwọn tó mọ̀ pa farming, bí àwọn àwọn nǹkan báyẹn.
I can me I can I okay, maybe what is it now? This maybe àwọn tẹ́ mọ̀ tó ti jẹ́ good member yín, maybe people can indicate interest on some topics that they might want to share. You understand?
To share. Okay.
So that ẹ ti ní bí roster yẹn sọ́wọ́ or something like that, or anybody tó bá wà chance. Bí irú sìn, I can talk about visibility on where you can apply, where, maybe if you need visibility for your job or where you can get opportunities. I can talk about some things about that. I can talk about, yeah, different personal development, branding and stuff like that, briefly, yeah.
Okay, ma'am.
That's good. That's a good suggestion.
Yeah, so every Monday is going to be for business. Friday, Saturday, Sunday, going to be for comedy show and getting to know each other better. Ní Saturday àti àwọn Friday, Saturday, Sunday ẹ̀ máa jẹ́. Yeah, anybody tó bá dẹ̀ ní any topic náà, bóyá Yes, yeah, ẹ lè sọ fún mi ní pé bí a kẹ́ text mi pé ok o, bóyá bí ọjọ́ báyìí o, bóyá bí ọ̀la o, mo fẹ́ ká treat topic yìí o.
Tó fẹ́ mú wá.
So, yeah, so oníkálukú máa lè wà free dáadáa àti yes.
Prepare arrive towards it. That's not bad. Ó dàbí pẹ́lú mi náà ti dé bí wọ́n tún máa bá wa dá sí Ọlájídé, I guess.
Ọmọ yín ni o.
Owó ní kókó wà stable, owó ní kókó kì í ṣe ọ̀tún wà stable.
Ṣé ní kókó nìyẹn ni?
Lọ́nà wo? Lọ́nà wo de on the music?
Ah, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Ẹ́
Mo mọ̀ nǹkan tí mò ń sọ sẹ́ẹ̀.
Owó ní kókó.
Àlọ́nà wo? Mo ò ní platform méjì ju bí àti ọ̀dọ̀ bọ̀dá láti lọ, so kí wàá ní mi ò fi wà stable.
Èmi ò tẹ́ mọ̀ pé òun ni.
Èmi ni.
Mo ṣáà ti wá bí láàárọ̀ yìí kan tó pè mí pé kí n wá wọn ṣẹ́ kan, so mo ẹ̀ wọlé nísìnyí, mo tún join padà, ẹ̀ lẹ́ ní mi wà stable. Ah, kò yé mi o.
Wow.
So every Monday báyẹn ó máa wà fún empowerment àti business. Though mo ti empower bí àwọn èèyàn 10 gan lórí platform yìí gan tẹ́lẹ̀. So ó kàn ti pẹ́ tí mo ti ṣe ni, so èèyàn lè bẹ̀rẹ̀ padà. Yà ẹ̀ bí àwọn tó ní àwọn small scale business.
But then irú àwọn small scale business yẹn, like kí ni nǹkan tó suggest bí kí lèèyàn fẹ́ lèèyàn lè ṣe fún wọn?
The last àwọn èyí tí mo ṣe fún last.
Because èèyàn máa pọ̀, èèyàn máa pọ̀, èèyàn dẹ̀ máa fẹ́ try láti make sure pé ó kárí.
No, the last one tí mo ṣe, 1 million, mo fún èèyàn kan 100, ó ní kò fẹ́ ṣe àwọn cocktail, àwọn ó ní kò fẹ́ máa ṣe cocktail, ìkan náà ní kò fẹ́ ṣe business 150. So bí àwọn owó báyẹn ṣá, 200, 300, bí àwọn owó báyẹn náà lọ máa ń gbé. Àfi bí owó ní kókó, ìkan tí mo kàn ń plan fún owó ní kókó tẹ́lẹ̀, but owó ní kókó níṣẹ́ ọwọ́ báyìí sí tó ìwà yẹn sí the thing tí ó lè empower bí tó bá ní the tools, mú àwọn tools ẹ̀, àwọn nǹkan báyẹn.
Okay. Ọlọ́run á tẹ̀ wá síwájú.
Yeah, tọ́dún ṣe ń bọ̀ yìí.
Mo fẹ́ béèrè nǹkan kan, the music. Ṣé owó ní kókó ẹ̀, ṣé tailor ni wọ́n ni?
Tiler.
Tiler, ça veut dire quoi?
Àwọn tó ń lẹ tiles.
Décorateur. Tá a bá fẹ́ ṣe nǹkan, yín máa ń tún bí náà ṣe ṣẹ̀ṣá.
Má kí ẹ sọ wà.
Kò yé mi ni, ẹ bá fi hàn mí pa.
Tiler.
Like àwọn tó máa ń lẹ tiles yẹn.
Kò yé mi o.
Ṣe mọ kíní tó máa ń lè sí bí abí bathroom ilé, bí abí inú ilé, tiles. Kíní tó máa ń dán, tó máa ń dán bí àrò.
Ẹ lè fi
Àwọn kinní tó máa ń lẹ̀ mọ́lẹ̀ yẹn, bóyá nínú shop, bóyá nínú sitting room tó máa dán yẹn, àbí nínú bathroom kankan.
Tó máa ń dán bí àrò.
Àwọn tàlàsó tiles nǹkan kan. Wọ́n máa ń lẹ̀ sí kitchen, bedroom, room, yàrá nǹkan kan.